Èkó ti pegedé, ó ti fi gbọ̀rọ̀ jẹ̀ka. Èkó ti gbìnàyà, ó ti kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ sọ fún ẹni tí kò yé wípé Èkó dàbí ẹgbẹẹgbẹ̀rún ìlú ni. Ọrọ̀ ajé Èkó lásán kìí ṣe ti ẹgbẹ́ odidi orílẹ̀-èdè mìíràn. Elédùwà fi alagbalúgbú omi jíǹkí Èkó, èyí sì mú ọrọ̀ ajé tó rú gọ́gọ́ wá. Nígbà tó di àkókò kan, àwọn òyìnbó Potokí, ìyẹn Portuguese, pàápàá Rui de Sequeira, wọ́n wá sí àdúgbò yìí, ó sì sọ ibẹ̀ ní Lagos pẹ̀lú àlàyé wípé Èkó dàbí ìlú kan tá a mọ̀ sí Lagos ní orílẹ̀-èdè Portugal. Èyí ṣẹlẹ̀ ní ọdún 1472. Nígbà tó di bíi 300 ọdún sẹ́yìn, àwọn òyìnbó aláwọ̀ funfun, pàápàá àwọn òyìnbó ilẹ̀ Britain, ń gbìyànjú láti dẹ́kun òwò ẹrú láti ilẹ̀ ènìyàn dúdú. Wọ́n sì bẹ̀rẹ̀ sí bá àwọn ọkọ̀ ojú omi láti orílẹ̀-èdè France àti Portugal jà. Ìjà yìí sì kan ìlú Èkó gbọ̀ngbọ̀n nítorí ìkan pàtàkì nínú ibùdókọ̀ ọkọ̀ ojú omi tí wọ́n fi ń kó ẹrú re òkè òkun ó wà ní Èkó. Èyí ló fa ìjà ọdún 1851 tá a mọ̀ sí the Bombardment of Lagos, tó sì fà á kí wọ́n lé ọba Kòsọ́kọ́ kúrò lórí oyè tí Akíntóyè sì jọba. Ní àkókò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó àti àwọn ọmọ Yorùbá tó darí wálé láti òkè òkun, pàápàá àwọn tí wọ́n mú lẹ́rú, ni wọ́n ti ń gbé ìlú Èkó. Èyí ló sì fa bí ẹ̀sìn ìgbàgbọ́ àti ìwé kíkà fi bẹ̀rẹ̀ ní ìlú Èkó. Èkó sì kún fún àwọn nǹkan mèremère àti ìdàgbàsókè lóríṣiríṣi.
December 25, 1851 ni àwọn òyìnbó ni wọ́n ti gba ìjọba lọ́wọ́ Èkó. Bombardment of Lagos, December 25, 1851. 10 years later, wọ́n ní wọ́n wá formally declare as a colony, tí wọ́n sign Treaty of Secession to the British Crown under Ọba Dosunmu ní ìgbà yẹn. Láti 1861 yẹn títí di 1900, Èkó tá à ń sọ kò ń ṣe Èkó tí a sọ Badagry o, a sọ Ìkòròdú o, a sọ Ìkẹjà o. Èkó yẹn omi ìsàlẹ̀ Èkó, downtown Lagos, that is the old Lagos colony.
Ìlú Èkó ló ní àwọn ilé ìwé àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tó wáyé láti ọwọ́ àwọn òyìnbó tó ń fọn rere ẹ̀sìn ìgbàgbọ́, ìyẹn missionaries. A ó máa sọ̀rọ̀ àwọn ilé ìwé bíi Baptist Academy tí wọ́n dá sílẹ̀ ní ọdún 1855, CMS Grammar School ìyẹn ní 1859, Methodist Boys ìyẹn ní 1878, Methodist Girls High School 1879, King's College ní ọdún 1909, St Gregory's, Igbobi College àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
I am the MD CEO of Zanzi Spa Beauty and Style.
Tí a bá ń sọ̀rọ̀ ilé-iṣẹ́ kan gbòógì tó ń rí sí beauty and style, kò sẹ́yẹ bí òkínígbò, Sansi Spa Beauty and Style lọ́gà. Oríṣiríṣi skin care product tó máa mára dán mára jọ̀lọ̀ ni wọ́n ń gbé jáde nílé iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ sì ni ọ̀gá ni wọ́n jẹ́ nínú títa àwọn aṣọ alára gbàyídá bíi àdìrẹ, àtíkù, lace àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pabambarì wá ni wípé free delivery wà fún gbogbo ẹ̀yin tí ẹ bá order láti London. Ẹ̀yin náà ẹ tètè kàn sí wọn lónìí kí wọ́n sọ yín di kings and queens. Ẹ lè pè wọ́n sí 08099906767 tàbí kí ẹ WhatsApp wọn lórí 08055.
779911. Bẹ́ẹ̀ sì ni ẹ tún lè kàn sí wọn lórí Instagram pages wọn, Sensi Spa Beauty and Style tàbí Sansi Kings Apparel tàbí Styled by Zanzi. Zanzi Spa Beauty and Style, the best among the rest.
Bá wa ń sọ̀rọ̀ ọ̀làjú, ọrọ̀ ajé àti òwò ṣíṣe, ìtàn fi hàn wá wípé pẹ̀lú akitiyan ọ̀pọ̀lọpọ̀ tó padà wálé láti oko ẹrú ní Brazil, Cuba, Britain, ilẹ̀ Sierra Leone àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọ̀tọ̀kùlú tó wà nílé, ìlú Èkó gbéra kúrò ní ìlú lásán tàbí erékùṣù lásán. Èkó di ìlú tó bẹ̀rẹ̀ sí ní ètò, ìlànà, ìṣe àti àṣà tó bá ìgbà mu.
Ibi táwa gbé, ó tiẹ̀ fún mi ní nǹkan tó òyìnbó ń pè ní advantage, torí pé bí ìfà ló jẹ́ láti rìn láti Moloney Street dé Race Course Ọ̀dàn tí ẹṣin ti ń sáré. Àsìkò tí mò ń wí yìí, àwọn ẹbí àwọn olówó tí wọ́n ní ẹṣin àtàwọn òyìnbó, ẹṣin wọn máa máa sáré, wọ́n máa máa sáré yípo ibi tá à ń pè ní Race Course Ọ̀dàn tí wọ́n ti ń sáré ẹṣin ni. Àwọn òyìnbó pọ̀ ń gbà yẹn. Àwọn family tó ní ẹṣin, tí n bá rántí dáadáa, Randle, Mumuni, àwọn olówó olówó bẹ́ẹ̀ yẹn, Alákìjà, wọ́n ní ẹṣin. Ṣùgbọ́n nígbà tó di àsìkò kan, wọ́n cancel gbogbo à ń sáré ẹlẹ́ṣin ní race course yẹn. Wọ́n wá ń pè bẹ̀ ní Tafawa Balewa Square nsìn. Ẹṣin tó wà ní Tafawa Balewa Square nsìn, ẹṣin tí wọ́n mọ ni, tí wọ́n fi cement mọ, kò kí ń ṣe ẹṣin tó ń sáré nígbà tèmi kéré.
Oríṣiríṣi oríṣi nǹkan ló wà téèyàn lè tọ́ka sí l'Ékòó. Lagos is beautiful at night. Lagos is beautiful during the day. Lot of bridges, tradition, fantastic buildings, àwọn ilé àwòlánúlẹ̀, gbogbo ẹ̀ ló kó Èkó.
Èkó tuntun la wà yìí, torí wọ́n ti sọ Èkó di gbogbo orú bọ́ọ̀sì, à ń pè bọ́ọ̀sì kan ní Sapas nígbà òun ni ó ti di mọ́tò Fáṣọlá ń sìn, à ń pè Lagos Municipal kìnìún kan. Mi ò mọ tá a lè fi kówé, Èkó ti dáa jù.
Wọ́n ní bí ọmọ ẹni bá dára káwì, kì í ṣe ti ẹ̀gàn. Àwọn ọmọ Èkó lajú, wọ́n kàwé, wọ́n mọ ẹ̀tọ́, wọ́n múra síṣẹ́, wọ́n sì gbáfẹ́.
Ṣe rí Marina yẹn, Marina gan-an nígbà yẹn. Wọ́n park benches, nǹkan tó yìnbó pè ní benches, park concrete náà fi ṣe bench yẹn àti pákó. Èèyàn máa jókòó síbẹ̀ nírọ̀lẹ́ ìrọ̀lẹ́, àwọn àgbàlagbà wọ́n máa máa nọjú. Ìgbà yẹn àwọn àgbàlagbà tó ń fẹ́ tó bóyá wọ́n á fibẹ̀ ṣe ìpàdé pẹ̀lú ìyàwó wọn àfẹ́sọ́nà, tàbí kí ìyàwó fi ibẹ̀ ṣe ìpàdé pẹ̀lú ọkọ àfẹ́sọ́nà láti ibi tí à ń pè ní Lagos House yẹn, ibi tí governor tó wà ń bẹ̀, títí títí dé ibi area Àpọ́gbọ̀n yẹn. Òun ni bí ìgbà tí atẹ́gùn yẹn máa máa fẹ́ ni. Ìgbà yẹn wọ́n máa ń sọ pé tó bá wọ wool, wọ́n á ní "Obey the wool, ọ̀tá Marina." Nǹkan tó mì ní wípé gbogbo atẹ́gùn yẹn máa máa fẹ́ aṣọ ẹni. Tó bá wọ kaba, àwọn kaba tó jẹ́ wípé ó fẹ́lẹ́, wàá dì í mú báyìí torí atẹ́gùn yẹn máa máa fẹ́. Níbi omi yẹn, àwọn ọkọ̀ bá tán, àwọn ọkọ̀ yẹn bá dé, àwọn ọkọ̀ wà ń bẹ̀ tó máa wá ń ta bíi kámẹ́rà, aago, gbogbo nǹkan ìlú òyìnbó. Táwọn ọkọ̀ ojú omi yẹn bá dé, àwọn èèyàn máa lọ pé ó jẹ́ lọ sí Marina kó lọ ra, tó bá fẹ́ ra original aago, bá fẹ́ ra kinní. Ó lè má jẹ́, ó lè jẹ́ pọ́n smuggle ẹ̀ ní o, but ó so easy. Tó bá dé Marina, gbogbo yẹn ti lọ pátápátá. But nǹkan tó fẹ́ fàyọ ni pé Marina clean time yẹn. Ibi tí mo tún rántí dáadáa ni Tinubu, tá à ń pè ní Tinubu Square, torí ibẹ̀ náà tún jìnnà sí ibi tí àwọn Ṣówándé ń gbé ní Ọdúnlámì. Tinubu yẹn bus terminus ni, bus bí ìgbà tó yẹ pé motor park fún bus ńláńlá, bus tó máa ń tó àwọn ará Èkó máa ń lò ń gbà yẹn, à ń pè ní bus yẹn ní Zapas. Ó dàbẹ̀ ní pé àwọn òyìnbó kan náà kó company yẹn wá. Bus yẹn, wọ́n máa ń wọ́n paint ẹ̀ ní pupa bíi ti irú bus London. Ó máa rí gbọ́rọ̀ gidi báyìí. Ibẹ̀ ni tí a bá ti dé láti ọlẹ́, tá a bá pẹ́ a travel a dé, kò sí àdúgbò tí wọ́n fẹ́ lọ Láti Tinubu tí ọmọdé ò lè fẹsẹ̀ rìn dé nínú Lagos Island time tí mò ń wí yìí. Ṣùgbọ́n nígbà tá a máa gba independence, àwọn foreign companies kan, àwọn foreigners kan náà fi Tinubu fountain yẹn ta Nàìjíríà lọ́rẹ, ló fi di wípé kò sí bus terminus mọ́ ní Tinubu Square yẹn. Ìyẹn náà jẹ́ àwọn àyípadà tó ṣẹlẹ̀.
Èyí ló sì ṣe okùnfà ìdìde àwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè sọ wípé wọ́n fi ìpìlẹ̀ ìdàgbàsókè, ìtọ̀nà àti ìwúrí tó lékenkà sílẹ̀ fún gbogbo ọmọ Èkó nílé lóko àti lẹ́yìn odi. Àwọn ènìyàn jàǹkànjàǹkàn bíi Alàgbà J.K. Randle, Alàgbà Herbert Macaulay, Kòfó Àbáyọ̀mí, Adéyẹmọ Alákìjà àti Candido Da Rocha tó jẹ́ oníṣòwò àti ọ̀làjú àti olówó tabua. Iléṣà ni ìran Da Rocha ti wá. Bàbá rẹ̀ ni wọ́n mú lẹ́rú nígbà èwe rẹ̀ tí wọ́n sì bí òun sí ilẹ̀ òkèèrè ní orílẹ̀-èdè Bahia. Candido Da Rocha ń gbé ní Waterhouse ní òpópónà Kàkáwà ní ìlú Èkó. Nígbà náà, ilé yìí ló sì kọ́kọ́ ní kàngádẹ̀rọ tá a mọ̀ sí borehole àti omi tó ń ru sókè, ìyẹn fountain, ní ìlú Èkó.
Ilé Da Rocha kò ju bí ìṣẹ́jú bíi 5 síbi táwa ń gbé. Tá a bá ń ṣeré kọjá ní Kakawa ní Waterhouse, ibi tí Da Rocha ń gbé. Da Rocha yẹn jẹ́ àwọn African Brazilians, ó wà lára àwọn African Brazilians. Àwọn náà lè kó, àwọn náà ní ilẹ̀ Èkó. Tá a bá mú Broad Street yẹn látòkè délẹ̀, wọ́n máa pín láàrin àwọn ẹbí yẹn ni, àwọn ọmọ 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 wọn. Now Da Rocha wá jẹ́ èèyàn kan tó ní water pump tó máa ń pump omi. Kò sí omi ẹ̀rọ bá a ṣe mọ̀ nísìn, kò dẹ̀ sí pé tí wọ́n bá lómi wọ́n náà máa lọ ra bọ́ọ̀, kò sí yẹn. So Da Rocha wá ní àwọn èèyàn máa ń lọ pọn omi, ó dẹ̀ máa ń ta omi. Ìyẹn ló wá fi di olówó, tó fi jẹ́ pé tó bá fẹ́ sọ pé ṣé olówó ni wọ́n ní ìjọ orí ìwọlé lówó tó bá Da Rocha. Now tá a bá mú Da Rocha yẹn, nígbà tó bá wò ó dáadáa, wọ́n á ní, ah, ọ̀gbẹ́ni yìí nǹkan tó fún lówó ni Màmí Wọ̀ta, wípé ó ti gbé Màmí Wọ̀ta sínú kànga ẹ̀. Màmí Wọ̀ta yẹn máa ń pọ̀ owó fún un. Àwa ọmọdé bá a ṣe gbàgbọ́ nìyẹn o. Tá a bá kọjá níwájú ilé Màmí Wọ̀ta, wá spirit sí pé ẹ má jẹ́ kí Màmí Wọ̀ta mú mi. So ìgbà tí wọ́n dàgbà, tí mo lọ yunifásitì, tí mo kọ́ drama, tí gbogbo ẹ̀, mò ń teach ìwé káàkiri àgbáyé, mo tiẹ̀ máa fi kíní kọ play, mo dẹ̀ fi kọ play.
Èkó jẹ́ ìlú kan tó rẹwà púpọ̀. Èkó rẹwà ní gbogbo ọ̀nà. Tí ìlú tó mọ́ ni ká sọ ni àbí ti ètò tó wà lÉkòó. Ẹ jẹ́ ká wo bí Èkó ṣe tẹ́wọ́ gba tonílé tàlejò. Kò sí ẹ̀yà kan ní orílẹ̀-èdè Nàìjíríà tí kò sí ní ìlú Èkó, tí kálukú sì ń bá iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ. Èkó fún oníkálukú ní àǹfààní láti ṣojú àwọn èèyàn rẹ̀ kó sì dá sí ìdàgbàsókè ìlú. Ṣebí kí ìlú gòkè àgbà, òun náà ló ṣe pàtàkì.
Èkó tèmi mọ̀ ní Èkó tó gba gbogbo èèyàn láyè. Èkó tó kó Haúsá, Yorùbá, Ìgbò, Ìbíbíò, Àgọ̀yìn, àwọn aráàlú òyìnbó, tó kó gbogbo wa pọ̀. Èkó ló kó wa pọ̀.
Gbogbo èèyàn ló fẹ́ gbé l'Ékòó. So, láti east, láti north, láti west, everybody fẹ́ wá s'Èkó. And òótọ́ dẹ̀ ni, tẹ́ bá wo Èkó, tó bá jẹ́ pure water lásán ló fẹ́ tà, you will make it tó bá wà dedicated to it. So Èkó jẹ́ ìlú tí ọrọ̀ ajé tó ti yáyì, tó ti ṣe déédéé.
Bí ìjọba wa bó ṣe ń kó gbogbo èèyàn papọ̀.
Bó ṣe ń kó gbogbo èèyàn, Haúsá, Ìgbò wà nù cabinet wa l'Ékòó. Àwọn ará Easterners are there, Northerners are there.
Àmọ́ o, ẹ jẹ́ ká máa rántí pé Èkó fúnra rẹ̀ ti fi àpẹẹrẹ àti ìpìlẹ̀ ohun rere, pàápàá ìdàgbàsókè lélẹ̀ àwọn àlejò tó máa rọ́ wá ní kẹ̀tíkẹ̀tí. Fún àpẹẹrẹ, wọ́n dá Lagos Chamber of Commerce sílẹ̀ ní 1888. 1894 ní ìwé ìròyìn Lagos Echo àti Lagos Standard náà bẹ̀rẹ̀ sí í jáde. Ọdún yìí náà ni wọ́n dá Bank of British West Africa sílẹ̀. Nígbà tó di ọdún 1898, òun ní nǹkan àgbàyanu kan ṣẹlẹ̀ ní ìlú Èkó. Ní ọdún yìí ni wọ́n tan iná ìlẹ́ńtíríkì ní òpópónà Èkó, electric street lighting. Wọ́n kọ́ Carter Bridge ní ọdún 1901, wọ́n sì kọ́ Àpápá Wharf ní ọdún 1913. Ẹ ò rí pé àràkún aṣọ gbági ní ipa àwọn àjòjì ní ìlú Èkó.
Good morning, sir. Àdúpẹ́ mo gbọ́ yìí mọ́. Good morning, ma. Àdúpẹ́ mo gbọ́ yìí mọ́. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila eyín mẹ́ta fò sálẹ̀.